Praise the Lord. Hallelujah. And today is the 6th of April, year 2026. The day of Galilee. That is the second day Jesus Christ resurrected. And that he said, "Go and wait me in Galilee." Today, I want to treat one important topic. Sorry for my laughing, because a lot of people want to argue. That's why I look at some people and I laugh at them. If you are fighting the cross, okay, let's put it this way. Some people say Jesus Christ was not hung on the cross, was hung on a stake. It was stauros and not cruce. So it means a stake like that where Moses used in hanging the bronze snake. Okay, no problem. Either whichever one. Let's talk about every living soul, every living being. As long as you have blood in you, you are carrying laminin. And the block of laminin under microscope is a cross. Every part of our body. Laminin is just like the, can I say, adna, gum, evostic, fusion, the like the thread, that sews every single cell together. Every single cell in your body like this carries laminin. And laminin is a cross. That's why I'm laughing. So how can you fight Jesus Christ? And God said, the life is in the blood. Now you know why Jesus Christ has to be sacrificed. You know why in the Bible God was asking for blood sacrifice of animals. This is the reason why I tell a lot of people, it is wickedness to say you want to sacrifice any human being because you want your ritual or anything to go. You, apart from the animals God forbidden in the Bible and the Quran that we should not eat, every other one can be used as sacrifice for God and they will be acceptable because they all carry the cross. They all carry laminin. All of us, the fish, the birds, the human beings, snake, rats, bats, just name it. Anything that has is a living creature. It's only plants. Plants, weeds, they don't carry the trees, they don't carry laminin. But human being, all creatures, all living animal, anything called mammal or animal, we are all carrying laminin, which under the microscope we appear as a cross, and the wrapping on it looks like the bronze snake of Moses. Go and Google it, laminin, L-A-M-I-N-I-N. Once again, L-A-M-I-N-I-N. Google block, picture of block or laminin block, picture of laminin under the microscope, picture of laminin block. It will bring you see this is the cross. So you can't fight the cross. We all are cross bearers. If you are fighting the cross, you are fighting yourself. You are fighting what makes you to be stable. Otherwise, you will disintegrate, you will turn to dust. Without the laminin in you, without the cross in you, you turn to dust. Put that spiritual interpretation for Christianity and Jesus Christ. I won't go more than that. Shalom. Ohun tí mò ń sọ lẹ́nu ni pé ó máa ń pa mí lẹ́rìn táwọn kan bá sọ pé àwọn bá àgbélébùú jà. Èní ni ọjọ́ kẹfà oṣù kẹrin 2026, ìjọ kejì Jésù Kristi jíǹde, àná Jésù Kristi jíǹde. Èní ni tẹ́mu yẹn ṣe lénìí. Nǹkan mi fẹ́ fi ẹ tí mo ṣe o ò lè bá àgbélébùú jà. Gbogbo tó bá ti ní ẹ̀jẹ̀ lára ló ní laminin lára, ló ní àgbélébùú lára. Laminin Tẹ́ bá gbé sí abẹ́ microscope, tó bá yà, tó bá ṣú ẹ̀ fún àgbélébù ló máa gbé wá. Ohun tó dẹ̀ wé mọ́ bí ó dàbí ejò Mósè ní aginjù, bí ẹ ṣe wé mọ́ lára yẹn, méjèèjì lè máa rí lára ohun tó ń pè la laminin wá dàbí gum, bí magnet, bí okùn tọ́lọ́run fi so gbogbo ẹran ara pọ̀, bí sellotape tọ́lọ́run fi so gbogbo ẹran ara pọ̀. Tí ò bá sí laminin, olú ẹ̀ máa padà dé rú ni. Laminin ni Ọlọ́run fi so gbogbo ẹran ara, irun orí, irun eléyìí, mọ́bì mọ́bì, laminin gbogbo ara wa báyìí, laminin ló wà ń bẹ̀. Àgbélébù ló ń jẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀, nínú ẹran ara. Tó bá nù ń gbàgbélébù, òun bá Jésù jò ń bá àgbélébù jà. Èyí tọ́lọ́run sọ pé inú ẹ̀jẹ̀ ni ẹ̀mí wà, nínú ẹ̀jẹ̀ ni ẹ̀mí wà. Yàtọ̀ sí àwọn ẹranko tí Ọlọ́run àtẹyẹ tí Ọlọ́run kọ̀ pé òun ò ó dèwọ̀ fún wa ká má jẹ, ada Christian àbí Muslim, gbogbo ẹranko yòó, gbogbo tó wà láyé pátá, àti ejò àti kòló àti àtajá àti ekulé, gbogbo ẹ̀ ló ní laminin lára. Kíkan áyán, eṣinṣin, gbogbo náà laminin lára. Gbogbo ẹranko tí Ọlọ́run sọ pé a lè jẹ la lè fi pa, ká fi ṣe ètùtù, ká fi ṣèrúbọ ìtàjẹ̀ sílẹ̀, ó dẹ̀ máa ṣètẹ́wọ́gbà torí ó gbé àgbélébù, ó dẹ̀ gbé ejò Mósè. Nínú laminin ní àgbélébù àti ejò Mósè wà. Bẹ́ẹ̀ ni, ẹ lọ Google ẹ̀, Laminin, Laminin, laminin. Ẹ rí i pé àgbélébù ni, àgbélébù àti ohun tó wá wé mọ́ lára dàbí ejò. Ṣùgbọ́n tó bá lóun gbá àgbélébù jà, òun bínú ságbélébù, ṣé ó ń bá Jésù jà ni? Ṣé ó ń bọ́ Ọlọ́run jà ni? Ó bá ara ẹ jà, òun bá ara ẹ jà, torí wọ gọgọ fúnra ẹ láti irun orí bàdé sẹ́ dé àtẹlẹsẹ̀, gbogbo ara dé ojúlé etí, àgbélébù ni ẹ. Àgbélébù yẹn lọ́lọ́run ló fi so ẹ̀ pọ̀, ló fi lè dúró. Tágbélébù bá Olúwa máa dérú padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Òun ni gọ́ọ̀mù ara wa, òun ló so wá pọ̀. Laminin ló ń jẹ́. Àwòrán àgbélébù àti ejò Mósè dẹ̀ ló wà ń bẹ̀. Ẹ túmọ̀ ẹ̀ fúnra yín, ipa tí ohun tí Ọlọ́run ti ṣe ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìdámọ̀ ènìyàn tó wá ṣẹ lára Jésù Kristi pé àgbésórí àgbélébù. Ẹ wo èmi dákẹ́ tèmi, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Like, share, comment, press the notification bell. Contact me on WhatsApp. Let's talk. I won't say more than that. Shalom.